Wow, this is so beautiful. Gbogbo àwa abiyamọ a máa jèrè ọmọ lágbára Ọlọ́run o. Ọjọ́ ayọ̀ àwọn ọmọ wa ó máa ṣojú wa o lágbára Ọlọ́run. Ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣe wá ṣe o. Àwa tá dẹ̀ ń wojú Ọlọ́run fún ìgbéyàwó rere, ìgbéyàwó rere Ọlọ́run bá máa fi fún wa o. Báyìí la ṣe rí bàbá Priscilla tó ń walk her down the aisles. Wow, this is very beautiful. Congratulations to her. Iyabo Ojo is the happiest mother. To all mothers out there, Ọlọ́run bá máa ràn wá lọ́wọ́ o. This is so lovely and beautiful. Báyìí la ṣe rí wọn. Congratulations to them. Ó ní wọ́n ń ṣe lọ́wọ́ o, ìnáwó yẹn ṣì ń lọ lọ́wọ́. Ọlọ́run bá á fi àlùbáríkà sí i. Ẹ má bá mi subscribe to our channel. I appreciate you so much. Báyìí la ṣe rí tí wọ́n ń ṣe lọ́wọ́ o, white wedding wọn tí wọ́n ń ṣe lónìí. Fìyìn Adéjọkẹ́ TV, ẹ tún máa follow her for more updates. God bless every one of you. Congratulations to.